Ọlọ́run lókè ọlọ́gbẹ́ bọ́ọ̀lù ìjọba wá sọ̀rọ̀. Ayé mi, ọ̀sán ti bá 52, ó ń dùn lẹ́yìn ẹ̀. Ìjọba Fújì, ó ń dùn lẹ́yìn ẹ̀. Ṣédè, kò ní kò àmọ́ ọ̀rọ̀ àbí ìlú tí bá sùn tí bá yí tẹnubọ́ ẹ̀wọ̀ ọ̀rọ̀ àlàbí ìlú bàbá mi ẹ̀yìn ọ̀rọ̀ àbí òru ṣàwọ̀dà ọ̀túnba ọ̀rọ̀ àlàbí ọ̀túnba tó kú bọ̀ kúkú. Ọ̀rọ̀ jẹ́ ìwà rẹ̀ ní ìjẹ̀bú. Wọ́n lé wọ́n lé wá. Wọ́n lé wọ́n lé wá. Ọlọ́run lókè ọlọ́gbẹ́ bọ́ọ̀lù ìjọba wá sọ̀rọ̀. Ayé mi, ọ̀sán ti bá 52, ó ń dùn lẹ́yìn ẹ̀. Ìjọba Fújì, ó ń dùn lẹ́yìn ẹ̀. Ṣédè, kò ní kò àmọ́ ọ̀rọ̀ àbí ìlú tí bá sùn tí bá yí tẹnubọ́ ẹ̀wọ̀ ọ̀rọ̀ àlàbí ìlú bàbá mi ẹ̀yìn ọ̀rọ̀ àbí òru ṣàwọ̀dà ọ̀túnba ọ̀rọ̀ àlàbí ọ̀túnba tó kú bọ̀ kúkú.